حروفه.
فيا رب متعني بسر حروفه.
ونور به قلبي وسمعي ومقلتي.
ونور به قلبي وسمعي ومقلتي.
إلهي لا تعذبني فإني.
إلهي لا تعذبني فإني.
مقر بالذي قد كان مني.
مقر بالذي قد كان مني.
فما لي حيلة إلا رجائي.
فما لي حيلة إلا رجائي.
Olúwa لعفوك إن عفوت وحسن ظني.
لعفوك إن حفوت وحسن ظني.
يظن الناس بي خيرا فإني.
يظن الناس بي خيرا فإني.
لشر الناس Ọlọ́run إن لم تعف عني.
لشر الناس إن لم تعف عني.
Ẹ jàmá, ẹ jẹ́ pé la ilaha illallah.
لا إله إلا الله.
Ẹ jẹ́ tún wí kan sí i.
لا إله إلا الله.
Ẹ jẹ́ tún wí kan sí i.
لا إله إلا الله.
Bismillahir Rahmanir rahim.
بسم الله الرحمن الرحيم.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Arrahmanir rahim.
الرحمن الرحيم.
Maliki yawmiddin.
ملك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
آمين.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa gẹ̀.
آمين.
Ọlọ́run bá wa yáàfi ẹ̀.
آمين.
Àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sọ̀hábà, àwọn almuhajirun, àwọn ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa àfáàgbà onímọ̀ tó pọ̀, wàlíyé Ọlọ́run tí ò sírú ẹ̀ ní gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin Ìlọrin. Àná làáfàgbà Sheikh Tajul Adabi.
رحمه الله تعالى.
Báwa kẹ́ àfa àmọ́ balẹ̀ àfa jẹ́.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa làjí àgbà.
آمين.
Àfa rè, àfa jẹ́ẹ́jẹ́, àfa pẹ̀lẹ́pẹ̀lẹ́, àfa fìwà kọ́ni níwà, àfọ̀rọ̀ kọ́ni lọ́rọ̀, àfìṣesí kọ́ni níṣesí, àfàníyàn kọ́ni láníyàn, àfìgbọ́rọ̀ kalẹ̀ kọ́ni nígbọ́rọ̀ kalẹ̀.
Allah.
Gbogbo kì ní Alájí àgbà ló ní.
رحمه الله تعالى.
Ọlọmọsàbá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bàbá tuntun ayé wa àmọ́ ó abàtàn máa kébí bá tuntun ayé wa àwa náà wá gbọ́ àbá tuntun ayé wa mọ̀jẹ̀ ìyàdùn àfa mi kéwú láyé tọ́yàtọ̀ sọ́dọ̀ Alájí àgbà.
آمين.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ bá mi sàmí.
آمين يا الله.
Ẹ bá bí mi gbé ṣe tó ṣe irú àdúrà báwọn yìí sì sọ fún un.
Ẹni lọ wo orí Facebook. Ọmọ akéwò àdàbí àwọn olórí tí ń bá wọn wí rédèrèdè.
الله.
Ẹ lọ tú Facebook kalẹ̀, ẹ lè bá dàbí àti wọn búra wọn, ẹ lè bá dàbí àti sọ̀sọ́kùsọ, ẹ lè bá dàbí àti wí rédèrèdè. Ẹ lọ wá.
الله.
Ṣé ibẹ̀ ń kọ́ ayé kéèyàn lọ? Ọlọ́mọba akẹ́ wọn.
آمين.
Ọlọ́mọba akẹ́ bàbá wa lágége.
آمين.
Ìmánu.
الله.
Ọ̀nà wo lẹ́gbẹ̀ẹ́ mi má gbà tẹ́ yọ bàbá lágége lẹ̀? Kò sí ọ̀nà náà. Má balẹ̀ wọn jẹ́ Ọlọ́run.
آمين.
Wọ́n bá wa kí wọn wá sí àgbáyé.
آمين.
Àwọn kú, wọn ò sì tán nú ayé.
الله.
Inú àìtán wá sí àgbáyé lè mi tí ń sọ̀rọ̀ yìí.
إن شاء الله.
Ọlọ́run ló wá máa yé wa báwọn. Ọlọ́run bá kẹ́ àfàwọ̀ ní wá sí àgbáyé.
آمين.
Ọlọ́run bá kẹ́ bàbá wa lágbàáyé.
آمين.
Ó ó gbogbo wọn wọn ní bẹ wájú Ọlọ́run.
الله.
Má balẹ̀ wọn jẹ́ Ọlọ́run.
آمين.
Kìwá tí kan àfa kúkúrú, kìtì kan àfa bẹ̀gọ́rẹ̀, kìtì kan àfa ọmọ híyà la ilaha, kìtì kan kùnbúrí karatu, kìtì kan àfa bùbé, kìtì kan àfa tantama, kìtì kan gali aláya, kìtì kan arasimu, kìtì kan ònwúrìdí arúgbó, la ilaha illallah, kìtì kan ajọ́ngọ́lọ̀, kèékan mìmọ́sà lọ́jà gbọ́ọ́rọ́. Ẹ bá ti ń kà wọ́n kèwá tí dọ́dọ̀ wa ní ńlẹ̀ kọ̀rọ̀, ńlẹ̀ bàtúrè, àfa àgbà níbọn ní bàbá basaru dada ń gbanu. Ẹ máa wá kà wọ́n bọ̀ ká máa kà wọ́n lọ báwọn. Àfa almarhum bàbá wa Àlàbí òǹkìjì pa. Àfa wa ké lọ́mọdá máa kà wọ́n kí n máa gbọ́ náà.
وأدعوك يا رحمن في كل حاجتي.
Àfa ni mo bẹ̀wọ̀ Ọlọ́run yìí sì ń pè ọ́ lórí gbogbo bùkátà mi, ìwọ Ọlọ́run.
أروم قضاها بالكرام الفضائل.
Òun sì mọ̀ pé wọ́n Ọlọ́run ó bi abùkátà yìí ọlá àwọn tó ń fẹ́ fọ́ ọlá àwọn ẹbẹ̀ Ọlọ́run yìí bóun ọba tiẹ̀ dá àwọn tó ń fẹ́ kà á lẹ̀ yìí dáa torí wọ́n lérí pa ásáàrù wọn ò sì tán lẹ̀.
بتاج الأديب ثم زكريا تاجنا.
Bìtájì adébìn àfàgbà nìyẹn.
ثم زكريا تاجنا.
Lẹ́yìn náà ní wọn kan bàbá wa Sàkárìyá, ẹ máa wò wọ́n.
ثم زكريا تاجنا لمؤمن بحر العلم بين المحافل.
Bàbá wa Mágàjì Tẹ̀gbẹ́sùn, ọlá àwọn tá à ń kà á lẹ̀ wà níyì Ọlọ́run yìí, ọlá àwọn lọ́dọ̀dọ̀ tiwọn náà ni wọ́n jẹun tí wọ́n jẹun. Àfẹ́ ẹlẹ́kẹ́ni ọlá àwọn tá a kà á lẹ̀ ilé dọ́dọ̀ ẹ̀. Ẹ̀ rí sẹ́ẹ̀ máa abẹ́rẹ́ bọ̀ nísìnyí, abẹ́rẹ́ sẹ́ẹ̀ máa bọ̀ mọ́. Wọ́n kó nbí tẹ́lọ̀ wọ́n dà fa.
كذاك بتاج الدين يحيى كالأنزوي. كذلك تاج العارفين المزملين.
Ojúlé wo, ojúlé wo ńlọrin, ojúlé wo ni wọ́n fẹ́ wo ojúlé náà tí ọ̀sán àfa.
الله.
Gẹ́gẹ́ bó ti ṣe pé bẹ́ẹ̀ bá dòǹdó State, bẹ́ẹ̀ ti máa ka pòfẹ́sọ̀ 10 nínú ojúlé kan, ẹ máa ka bíi 14 nínú ojúlé kan, pòfẹ́sọ̀ kún bẹ́ẹ̀ ni lọ gbà. Bẹ́ẹ̀ làwọn àáfàá làwọn náà wá ní wọn lọ́dọ̀ tiwa ní. Èmi ò rò pé ìlú kan ń bẹ tó tó lọrin pẹ̀lú àní àfa wọn pé ọ̀sán àfa ń lù mí o.
كذا.
Ńgbẹ́ wàá bó eré Facebook tẹ́ mọ̀ búya yín. N ò pé ọ̀sán àfa o nílùú mi. Àmọ́ lọ́rin ọkọjá lọ́rin yìí kéwú.
الحمد لله.
Bí wọ́n bá ké àáfà tọkọ àáfà tọkọ àáfà rẹ nígbà tí ọba sọ̀tàn á nílé gbágbá lọ́rin lòún gbé nígbà tó ń kéwú.
الله.
Eléyà nílé káàtì bí lòún gbé nígbà tó ń wá kéwú, eléyà nílé onáwù lòún gbé nígbà tó ń wá kéwú. Ah, làyìlà Ìlọrin kan yìí yìí náà ni. Ẹ wá ṣe tẹ́nísì ẹ ń bínú Ìlọrin, ẹ ṣe tẹ́nísì ẹ ń gbé kíni bẹ́ẹ̀ lọrin ọ̀hún náà. Ah, bẹ́ẹ̀ bá wí bẹ́ẹ̀ nù rí ó sì ya.
كذاك بتاج العابدين أخله.
Nígbòde nígbò di pé Ìlọrin gbàyè, Ìlọrin kẹnu àti ní àwọn new development area táwọn èèyàn ń kọ́lé sí ẹ̀sọ̀gbẹ́dìgbòrò nǹkankan làwọn eléré ibú wá kún wa ni wọ́n fi ń rí agérí ńlọrin, ni wọ́n fi ń rí agé ẹsẹ̀ ńlọrin, ni wọ́n fi ń rí agé ọyàn ńlọrin, ni wọ́n fi ń rí agé bàbá àbèjì ńlọrin. Gbogbo ó ti yé wọn olùsí gbogbo.
كذاك بتاج العابدين أخله.
Kò sí gbogbo ẹ̀ ń lọrin tẹ́lẹ̀ nígbà ẹ̀ wá dé ni bẹ́ẹ̀ báyìí máa wá wò wọ́n, wọ́n èso ọmọ Ìlọrin ọ̀ríjínà bẹ́ẹ̀ bá gbọ́ ọmọ Ìlọrin ọ̀ríjínà èmi ni ńlẹ̀ Balógun Ajíkòbí.
Alhamdulillah.
Tó yẹ pé kò sí bẹ́ẹ̀ ti sọ̀tàn Ìlọrin ẹ̀ dàkọ́lé wa, èmi ò rí bẹ́ẹ̀ ti fẹ́ sọ ìtàn Ìlọrin tẹ́ ẹ̀ ní dàkọ̀ Ajíkòbí. Kìí ṣe pé mo wá yá jẹ́ káà wa ni. Bẹ́ẹ̀ náà wà lẹ́nì kọ̀ọ̀kan yín tó jòkó lẹ̀ yìí nílé kálukú lẹ́sẹ̀ ńlẹ̀ tó nítàn tó lẹ́sẹ̀ ńlẹ̀. Àmọ́ àwọn kan tí wọ́n ń gérí tán gẹ́gẹ́ ẹgbẹ́ Ìlọrin náà tún ni ó tẹ̀ táwọn òkodoro ọ̀rọ̀ ni. Òkodoro ọ̀rọ̀ wọ́n mú kínní ní kínní ó gérí níbo ni ní Ìlọrin kan òkè sọmọ Ìlọrin. Ọmọ Ìlọrin ọ̀ríjínà kọ́dà lè pààyàn. Àwọn tí wọ́n wá wọ̀ wá àwọn lè rí tí wọ́n pààyàn tó gbé wà wọ́n pa wọ́n wá dáná sun kì í sọmọ Ìlọrin ọ̀ríjínà.
كذاك بتاج العابدين أخله.
Àwọn tá à ń ká alẹ́ yìí ni wọ́n bá Ọlọ́run sọ̀rọ̀ pé tí báwọn bá lọ tán tálíkì àmọ́ Ọlọ́run èdè ìfọ̀kànbalẹ̀ tí ń bẹ ńlọrin ìwọ Ọlọ́run ò gbọ́dọ̀ ká kú o. Ọlọ́run sì jà ń stamp pé mo sì gbọ́ bẹ́ẹ̀. Ẹ ọjọ́ tá a ti ń lé ìfọ̀kànbalẹ̀ ẹ bọ̀ ńlọrin.
Alhamdulillah.
Ẹ ọjọ́ tá a ti ń lò bọ̀. Bí ẹ bá ṣe pé bàtà yé wá dójú ẹ̀ tán yìí, bá a ti wá wá sí i tó tẹ̀ tó wá jẹ́nu ooru abá bẹ́ẹ̀ nílọrin á sílẹ̀kùnlé á sì lọ́wọ́ àsí nǹkan kan ò sì ní wọlé táyé dé. Bá a sì tún ní ooru mú ta tẹ́ni wa síta báyìí à ní tilẹ̀kùn á sílẹ̀kùnlẹ̀ kálukú ó sùn ni. Bàbá yìí tán làwọn bàbá ọmọ jí wa Isa wọlé oko sì tilẹ̀kùn gbọ́ bá sì tán. Àwọn kan lọ wá sí ìnílágọ̀ àdúgbò náà gbogbo ilé wọn kó tán gbà àwọn èdè. Inú àwẹ̀ tọkàn wa ti balẹ̀ pé kò sábúrú mọ́, àmọ́ ń gbà láyé kan bí alù kan ẹnìkan wá ń dé yìí.
كذاك بتاج العابدين أخله.
Ẹ máa bá àwọn wàlíyé Ọlọ́run tí wọ́n sùn lọ ilẹ̀ ń gbọ́ ni.
إمام لملوي صالح الدين كامل.
Àwọn máàmù màlẹ́ tó kọjá lọ́nu.
وسلمان عاكي وهو مفتي لديننا.
Àfa àgbà bàbá wa Salmanu Ake lọ́mọdálẹ̀ ń gbọ́n òun ni Ake tẹ̀ ń gbọ́ nílé àfa.
ولي تقي قبلة للمحافل.
Wàlíyùn takiyùn ọ̀bọ̀rọ̀ sáàlì bẹ́ẹ̀ yún.
ولي تقي قبلة للمسائل.
Àwọn lẹ́ ń gbọ́n àwọn ní lu ayé wọ́n bẹ lọ́hùn sí lọ́rin wọ́n láwọn ọmọ kéwú àwọn ọmọ kéwú wọn náà lọ́ ọmọ kéwú. Ẹ wá ní nǹkan kan wọ̀ lọ́rin wá Ọlọ́run ò ní lè dànù. Àdúrà táwọn wọ̀nyí ṣe ń kọ́. Mọ́sálásí Jímọ̀ lọ́rin irú èèyàn àgbà ń èyí àgbà kìí ṣe tuntun tẹ̀sẹ̀sẹ̀ kọ́ wọn èyí àgbà ń níjọ wọn ń kọ́ ọkà bàbà kan wọ́n sì jù sínú ọ̀rọ̀ wọ́n sì tẹ ọ̀rọ̀ mọ́ wọ́n sì fi máa lọ ó mẹ́bàá kí o kọ Ọlọ́run sí tán wọ́n ì sọnù ọ̀rọ̀ wọ́n sì fi ń kọ ẹ o bó ti rí.
Àwọn wàlíyé Ọlọ́run àwọn ni wọ́n ti foundation rẹ̀.
وبالعلم الفرد المربي كمالنا.
Àwọn ẹni Ọlọ́run ti kún bẹ̀ nísìn, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bámú nísìn tí wọ́n wá fún ìtìkáàbù, ibẹ̀ ti kún nísìn. Tí bàbá alájà àgbà yìí náà nísìn yóò ti kún, wọ́n ti wà ń bẹ̀. Wọ́n wá lọ́n lọ ìtìkáàbù, wọ́n á kó kásẹ̀tì àwọn kìnìún dání. Wọ́n nígbà tó ń ṣàdúrà díẹ̀, wọ́n wá ní kó ń sinmi ni. Wọ́n wá mú kìnìún ó dè méjì kí wàá ní ń gbọ́ màjẹ́ kan mú mi níwọ̀ tí wọ́n mú ọ ọ̀ ń parí ìtìkáàbù wọ́n mú ọ ni.
وبالعلم الفرد المربي كمالنا.
Torí tó o ṣe sílé ọ̀dà, à ń lọ gbọ́mọ̀jẹ̀ wọn mú mi níbi ìtìkáàbù. Omi kó kásẹ̀tì bọ́ọ̀lù wa ìwọ̀n àwọn òsì mẹ́ ọ̀mísìmísì nkankan níbi ìtìkáàbù. Omi lọ ìtìkáàbù ọ̀hún kó kásẹ̀tì àwọn tani àti tani níwájú tani nínú ìtìkáàbù.
وبالعلم الفرد المربي كمالنا وجمعتنا زين الدين المفادل.
Bàbá alájà àgbà lọ dákọ̀ àwọn tó bá lò gan wọ́n wú ojú tí wọ́n ní àjùbàtò zamani. Ìmọ̀nùgbà ẹni bàbá wa alájà àgbà ìmọ̀nùgbà ẹnìkan fẹ́ ju ẹ̀sùn rí, òun náà fẹ́ ju ẹnìkan sùn rí pé ọ̀sẹ̀ mi ẹ wo nǹkan wọn ò fẹjọ́ bàbá wa alájà àgbà sùn rí láti kékeré tí wọ́n fi jáde láyé. Wọ́n fẹjọ́ bàbá rẹ̀ sùn, wọ́n ní wọ́n lékùn súnmù káàkiri ìyàwó àdúgbò ní bàbá tiẹ̀. Bí wọ́n ti ń fi tèmi sùn náà wọ́n fi tiẹ̀ náà sùn, wọ́n ń gbélé tó ọ̀fọ̀kadà sáládùúgbò ọ̀dà torí ìwọ̀n ẹgbẹ́ kòtò. Wọn ò wá fẹjọ́ alájí àgbà sùn rí, kò sólùwẹ̀.
وبالعلم الفرد المربي كمالنا.
Bàbá wàlí yìí Ọlọ́run, bàbá wàlí yìí láyé, bàbá wàlí àgbà nù.
وجمعتنا زين الدين المفادل.
Àwọn tá à ń ká alẹ̀ yìí ọ̀sàbòsí kankan tí wọ́n fi kúrò láyé. Ní gbogbo orú wa yìí fi ń bẹ láyé, làá fi ń mú ọ̀nà wọn, làá fi ń tẹ̀lé ọ̀nà wọn, làá fi ń gbẹ́sẹ̀ lé mọ́sí àbí wọn. Ẹ̀rí mọ́sí àbí wọn pé dúró ti Ọlọ́run, ntọ́lọ́run ọba ṣe yóò ṣe. Gbogbo wa ká fi nílé kéwú. Bí mo sáré sáré jù bẹ́ẹ̀ lọ, bọ́lọ̀ bá nìní nílé kéwú láyé yìí ní. Bí mo yìí ṣe tẹ́pẹ́lẹ́ kalẹ̀ báyìí, bọ́lọ̀ bá lóun ọkọ̀ yunifásitì fún mi yóò sì kọ́ ọmọ bí yóò ti ṣe kọ́. Ẹni ọba ti gba Ọlọ́run gbọ́ yóò sì fẹ́rẹ̀ lọ́kàn balẹ̀. Bó o gé rí, bó o gé ẹsẹ̀, bó o sun odidi èèyàn jẹ́, ntọ́ jẹ náà lọ jẹ. Lẹ́yìn kó bó kọ àwọn ọmọ rẹ jẹ, kó bó kọ ìyàwó rẹ jẹ, kó bó kọ bàbá tó bí ọ jẹ, kó bó kọ àdúgbò rẹ jẹ, kó bó kọ ọ̀rẹ́ rẹ jẹ, kó bó kọ àna rẹ jẹ.
كذاك بتاج الدين أنيكي الذي حوى كل فن العلم من غير باطل.
Bàbá wa Àlàbí Òǹkìtì panu. Àáfàá mi a máa lọ kéwú lọ́dọ̀ bàbá wa Àlàbí Òǹkìtì pa. Bàbá wa Àlàjì àgbà ló sì ní wọ́n máa lọ bẹ̀. Wọ́n a máa lọ́dọ̀ àáfàá àgbà à ń pẹ̀lú bàbá wa Yunusa Kírun. Ó àwọn méjèèjì ń bẹ wájú Ọlọ́run.
رحمهم الله.
Bàbá wa Yunusa Kírun àti bàbá wa Alhaji àti bàbá wa ohun àṣẹ àgbáyé ni wọ́n jọ máa lọ kéwú lọ́dọ̀ àáfàá Àlàbí Òǹkìtì pa. Wọ́n tún jọ máa lọ kéwú, àwọn méjèèjì nínú ni wọ́n tún jọ máa lọ kéwú ní ọ̀dọ̀ bàbá wa pọ̀ kági. Wọ́n lọ ké màkàmà. Ẹ wo nǹkan. Wọ́n wá lọ báwọn bàbá wa Yàyà Murtala lókè Agodi, èéṣe tí wọ́n wá di ọ̀rẹ́ pẹ̀lú ohun àṣẹ àgbáyé tó yẹ kó gbogbo ayé wa mọ̀ wọ́n. Àáfàá Aláàjì àgbà tọ́jà fún ohun àṣẹ àgbáyé, wọ́n mọ̀ pọ̀ rẹ̀ làwọn pẹ̀lú bàbá wa Yàyà Murtala. Bàbá Lágége, Ọlọ́run bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n, wọ́n mọ̀ pọ̀ rẹ̀ ní àáfàá Yàyà Murtala pẹ̀lú ohun àṣẹ àgbáyé. Àdàbíyà pẹ̀lú Mọ̀rìkàsí. Bàbá la lọ ṣe wá sí stadiumu, wàláyà àwọn méjèèjì ojú kò tí wọ́n ti kọ́kọ́ dé lò, ẹni ọba kọ́ dé yóò ti máa pẹ́ nìkejì pé ọmọ ajá Ibrahim pàfà rẹ pé mo wà lókè ní èmi nu akànmọ́kànlá àwọn bàbá wa lókè àgbèdè ní tọ̀ Alájà bàtà ń lò kírun, wọ́n mọ ẹ̀ kàn rí pé wọ́n ń rẹ́rìn-ín, wọ́n ń bára wọn sọ̀rọ̀, wọ́n fọwọ́ gbára wọn. Èé ṣe táwa tòní wá ń si èrè tọ́wá dípà ńlá là sí ara wa, ń búra wa, àwọn àrùkàsí nìyẹn, àwọn àdàbíyà nìyẹn, kí ló dé? Bẹ́ẹ̀ ké fati àbáwa náà ti ké lẹ́yìn lẹ́yìn náà òkè. Bẹ́ẹ̀ kẹnubọ Suratul Baqara, bẹ́ẹ̀ màrìkàsí ti ké náà ni àdàbíyà òkè, kí ló wá dé? Àwọn kan là ń kà lẹ̀ yìí. Àwọn méjèèjì wọ́n wá dọ̀rẹ́, àṣé wọn ò dọ̀rẹ́ lásán. Bàbá wa lókè Agodi tí wọ́n bá ń lọ kírun, tí bàbá tó bí bàbá wa lókè Agodi bá ń lọ ìkírun, wọ́n ó mú bàbá wa Yàyà dání. Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Bàbá tó bí àáfàá mi, bàbá wa Àmínú, tí wọ́n bá ń lọ kírun, wọ́n mú wá sí àgbáyé dání, wọ́n gbé ọ̀mbrẹ́là bàbá wọn dání. Wọ́n wá dọ̀hún náà wá ń pè sẹ́ẹ̀rì bá a ti ń ṣe. Ẹ̀yin méjèèjì bàbá sí láyé mọ́, ẹ̀yin náà máa ṣe bá a ti ń ṣe. Kẹ́ ẹ dọ̀rẹ́, níbi wọ́n ti dọ̀rẹ́ nù. Lẹ́nìkan òfin láàrin wọn tí wọ́n fi kúrò láyé. Àwa tòní, àwa da gbogbo ẹ̀rú, àwa ba gbogbo ẹ̀ jẹ́. Ẹlòmíà wò hàn ó lè ní. Bẹ́ẹ̀ bá síjú òkè nínú àwẹ̀ tẹ́ fi lóṣù pa ẹni ọba jẹ sàárì ọ̀daràn kàfàrà.
Kàdá.
Àwọn mímọ̀ rédèrèdè, àwọn mímọ̀ òsì, àwọn mímọ̀ tí sinmi lọ́nà. Àwọn kan là ń kà á lẹ̀ yìí. Ẹ wò sẹ̀mí ayé wọn, ẹ wò hayatu wọn, ẹ wò hálù wọn láàrin ara wọn, ẹ wò báṣe wọn. Ọwọ́ àwọn láyé lónìí, àwa ń kíra wa nísìnyí, asalaamu alaykum, ẹ wọ aleykum salam, inú wọn ò sì dá síra wa. Bó o láṣẹ wájú Ọlọ́run, àwa ni wọ́n pè ká wá ṣe mòlúdì yìí, àwa là ń sọ fáwọn tó wá gbọ́ wá sí pé tọ́ ọ̀dọ̀ wọ yín o, ẹ fẹ́ràn ara yín o. Ìwọ àfáà tó ń pè wọ́n fẹ́ràn ara wọn, o ò sì fẹ́ràn àwọn kan. Ọlọ́run èyí sì sọ bá àbòsí. Ẹ lè lọ pẹ̀lú ẹ̀san àbòsí, ẹ lè escape ẹ̀san àbòsí, kò sólúwẹ̀. Àwọn kan làwọn ń kalẹ̀.
كذلك مولانا شريف لديننا.
Ọlọ́run bá kẹ́ gbogbo wọn, ẹ̀dá kan ṣe ámì.
بشير بشير الخلق فخر المنازل. وموسى كليم الله الفان الذي على بعلوم الدين من دون كاسل.
Bàbá wa ló mọ́tànù. Wọ́n bá lọ́pọ̀lọ́ èèyàn kú yányán, tẹ́ bá mú lọ́dọ̀ bàbá wa ló mọ́tà, bàbá ọkọ̀ kí ó yóò sì mọ́ kí ó. Bàbá wa ló mọ́tànù. Wọ́n bẹ wájú Ọlọ́run. Ọmọ kí wọ́n làá jẹ́ àgbà.
كذاك بتاج الدين يحيى كلانسوي. كذلك تاج العارفين المزمل. فوالله لن أنسى.
Àfa ń kà wọ́n bọ̀, àfa ń kà wọ́n bọ̀. Olùfọwọ́ lọ́ọ̀ìlà ànsá. Mo búra pẹ̀lú Ọlọ́run, ìní wá ìwá ní gbàgbé.
أقاك خدرنا.
Bàbá wa pọ̀ gagi, àfa wa Hadiru.
كثير الفنون نجل الصلاح المفادل.
Fani wo ló gbé níwájú bàbá wa pọ̀ gagi tí ò ní máa kọ́? Gbogbo fani. Òun ni bàbá wa pọ̀ gagi, ẹ bá wọn bẹ̀. Wọ́n bẹ wájú Ọlọ́run. Wọ́n bẹ wájú Ọlọ́run.
ذكر الشيوخ إلى الرحمات يقربنا.
Ee kà wọ́n pé ọ̀ka bàbá lágége.
وبالعلم الفرد المربي كمالنا وجمعة.
Má sáré bó o ti ń tó bọ́ọ̀ ní ọ̀rá tó ti bàbá lágége náà.
وجمعتنا زين لدين المفادل. أجل لست أنسى قبلة للمعارف المورخ في الإسلام حل المشاكل. وذا شيخنا قاموس في العلم التأليف مرد البواتل إمام.
Bàbá wa lágége ni wọ́n ń wí ni.
خطيب.
Kọ́mùsù kọ́mùsù kí ló pé?
قاموس في العلم آدم الألوري ذو التأليف مرد البواتل.
Bàbá lágége ni.
إمام خطيب المسجد المتفنن.
Bàbá wa lágége àwọn ni dictionary gbogbo mímọ̀. Mo fẹ́ ké kínní, mo fẹ́ mọ kínní, mo fẹ́ gbọ́ kínní, mo fẹ́ mọ̀ nípa kínní, mo fẹ́ kí n mọ̀ ìmọ̀ kínní. Bàbá lágége ń gbogbo ẹ̀.
قاموس في العلم.
Kọ́mùsù náà ni dictionary.
في العلم آدم الألوري ذو التأليف مرد البواتل.
La ilaha illa.
إمام خطيب المسجد المتفنن.
Gbogbo wọn bẹ wájú Ọlọ́run.
مدير لمركز الأجد المفادل.
Ọ̀pọ̀ sọ́dọ̀ àlàyé nu.
مدير لمركز الأجد المفادل.
Ẹ gbogbo àwọn tá a kalẹ̀, gbogbo wọn ti lọ.
أيا مفخر الأرجاج يوسفنا الذي سموا بالتقى والحق كنز المنازل.
Bàbá alágbàjì nù ni láwà nínú yúnífọ̀mù tiwọn. Láwà ní ẹ bá ti rí sùmùrà àwọn ọmọ kéwù bàbá alágbàjì nù ni. Ọmọ kéwù àfàgbà ni wọn. Gbogbo mọ̀kóńdòrò tẹ bá rí àrọ́mọdọ́mọ kéwù àfàgbà ni wọn. Ṣéwù Tajul Adabi àwa wọn àfà kan lọ́jọ́ kọ́ wa. Àwọn mọ̀kóńdòrò àtàwọn àdàbíyà nǹkan kan náà jọ ni wa. Àáfà wọn àáfà àgbà lọ́kọ, àáfà wa àáfà àgbà lọ́kọ.
جبال العلوم يا إمام ذوي الأعمى.
Dákun dákun, kí ló wá ń ṣe ìwọ ọmọ ìyá mi?
لمن بلغ السنعان في الدين كامل.
Kálukọ́ lọ ṣe wọ̀ àníyàn rẹ lọ́lọ́run ó fi máa bọ́ ọ lò. Ń fi tèmi Bukhari Musa bá mi lò báyìí, ń wọ̀ bẹ́ẹ̀ nìkan sọ̀tá. Ń bẹ́ẹ̀ nìkan sọ̀tá. Èèyàn lè mú mi lọ́ta o, kò sí tọ́ kàn mí pẹ̀lú yìí o, àbí mi ò mẹ́nì kankan lọ́ta. Àmọ́ ò lè máa bú bàbá mi kó pé máa ṣàdúrà fún bàbá rẹ. Kò pọ́síbù. Òun bú ìyá mi ọwá ní kí n máa ṣàdúrà fún yàrá ìyá tiẹ̀. Irú àdúrà wo ni àánú? Mo ṣe gan Ọlọ́run ọgbà ńlẹ́nu. Pé yẹn ń bú ìyá tiẹ̀, ìwọ ni à ń ṣàdúrà fún ìyá tiẹ̀. Á ṣe rin báyìí, ń ọ̀dá ọ léèyàn tó rìn. Àmọ́ ń lọ́ta, èèyàn lè wá mú mi lọ́ta o. Ọ̀kan bẹ́ẹ̀ nínú àwọn olórin tó kọrin, sẹ́bi ní sa òbí náà kọ́ ni. Ó ní àwa ò bínú ẹnìkan, bóyá ènìyàn ń bínú wa, àwa ò mọ̀ o, èmi ọmọ o, a máa ń wo bínú ẹnìkan. Òun náà lọ kọrin, àwọn wáàsí kọ̀ọ̀kan bẹ́ẹ̀ nínú orin wọn. Ó ní tẹ́ bá débi tán gbé ń pidán, tẹ́ bá débẹ̀ èrò rẹpẹtẹ ni, ṣùgbọ́n níbi tán gbé ń sọ̀rọ̀ Olúwa o, ṣàṣà ènìyàn ló máa dúró gbọ́. Aráyé ẹ yí wá yín padà o, ẹ jẹ́ ká gbọ́ tọlọ́hun. Eléyìí ibú yín, ṣé ẹ gbọ́ tọlọ́hun mọ́?
وأكثر الناس في الدنيا لقد رغبوا.
Ẹ gbọ́ tọlọ́hun mọ́. À ń ṣe wáàsí ní gbogbo yín, ọlọ́lọ́mọ bí ẹlòmíì ti rìn wá, ẹ sì bá wọn kan ń tòsí wa ní iná, wọ́n sì ń gbá tẹ́bí tẹ́nísì lọ́ntì wọn. Wọ́n kọ́ ìlẹ̀ mọ̀, ẹ má lọ gbọ́.
وأكثر الناس.
Ẹ sì lọ́lọ́hun mi, àwọn bàbá yín ò sì lọ́lọ́hun mi, ìyá yín ò sì lọ́lọ́hun mi, àwọn ẹbí yín ò sì lọ́lọ́hun mi. Ọlọ́run kátà wa wá dúró tí táwa fi ń ṣàìsùn yín náà ni ẹni gbogbo tiwa. Bàbá wa yá wà pé àwọn ọmọ wa ò sì wá níláárí, níbo wọn ò ti ní àwọn ọmọ kéèké tó yẹ kí wọ́n lu pàǹgbólókì àwọn ni. Wàlíyé Ọlọ́run bẹ́nu wọn o, kì í mọ́ rẹ̀, àwọn tó bí gan ọ̀ma olówó ń bẹ́nu àwọn ọmọ báwọn ẹnìkan ọ̀ma.
Ọlọ́lá bẹnu wọn bọ́n ti jókòó, ọ̀gá ọlọ́pàá, ọ̀gá sójà lè wà láàrin wọn báwọn. Kò sẹ́ni ọ̀dà wọn mọ̀, gbogbo wọn ní wá sí wa yìí. Àwọn wà á lọ yọ wá sẹ́kù wọn láyé, wọ́n mọ̀ wá rántí wa. Eléyà ní wá sí Buhari làwọn máa lọ, a máa lọ ńgbà náà, á jókòó láàrin agbo. Ẹ wo nǹkan.
وأكثر الناس.
Bẹ́ẹ̀ wọ́n máa rántí ìwọ tó ń ta rọ́bà kílẹ̀ńkùlé náà tó ń gbé eléyìí ibú ojú tó bẹ̀rẹ̀. Wọn kì í má wá kí òun náà ni. Wọ́n máa rántí ìwọ náà. Gbogbo wa lánìí tí wọ́n máa fi rántí wa. Ọmọ ìyá mi, kí ni wọ́n máa fi rántí wọ? Kí ni wọ́n máa fi rántí wọ? Àwọn èkú, àyè tí ń rí àwọn ọmọ tí wọ́n máa rántí wa. Bí n bá ń kọjá lọ yàn ń jọ mi, ẹ sì bá àwọn ọmọ kan lérí kìíní yìí. Ìtakùrẹ́ ẹ̀ ń gbọ́, àwọn ọmọ kéèké níbà. Wọ́n sì sára àwọn jọ wọ́n bá àti jòkó yìí náà wọ́n ó jòkó bá. Ọlọ́run mo dúpẹ́ tí èsì pé wọ́n ń jalè, wọ́n wá ní bí Buhari ti máa jà nù.
الحمد لله. وأكثر الناس في الدنيا لقد رغبوا.
À ń báyé lọ́nu ojúmọ́ kan ọkọ̀ òkun wọ́n lo tiwọn tánu. Wa inna lafi dunya karakibi safinatin nazunnu ukufa wa zamanu bina yajri.
وإنا لفي الدنيا كركب سفينة.
Ojúmọ́ kan làwọn èèyàn ń bá lọ, àwọn kan ti bá tòní lọ, àwọn kan ti tún dúró báyìí, ọkọ̀ ti tún dé, wọ́n tún fẹ́ lòdù ẹ̀.
وإنا لفي الدنيا كركب سفينة.
Ẹ wá wo ikú, ikú òun ló burú jù. Lágbájá olùsìn lọ́hùn ní mọ́tì jẹ́ ń pa, kò sí tọkọ lọ́hùn. Lágbájá èèyàn rẹ ní mọ́tì jẹ́ ń pa, kò sí tọkọ lọ́hùn. Lágbájá ìkà ní jẹ́ tètè lọ́ọ́ pa, rárá, básìkò rè òtún Ọlọ́hun ò ní pa.
وإنا لفي الدنيا كركب سفينة.
Nazunnu ukufa wa zamanu bina yajiri.
نظن وقوفا والزمان بنا يجري.
Alimautu yati bagitatan fatakihi imma nara talkau aw sahara.
الموت يأتي بغتة فاتقيه. إما نهارا تلقوا أو سفرا.
Afẹ́ lẹ́gẹ́. Wa inna lafi dunya, gbogbo wa tá a dúró yìí, à ń bẹnu ayé náà.
كركب سفينة.
Gẹ́gẹ́ bí ẹni ọwọ́ mọ́tò, ee maruwa alikima, ee ìdí òsì alóore, bá a ti wà láyé nù.
نظن وقوفا والزمان بنا يجري.
Bá a ti wá wọkọ̀ rìnnà zúnù òkú bá ní. Àwa rò pé a ti débi àdúró sí àní sọ̀mọ́ bẹ́ẹ̀ ni.
والزمان بنا يجري.
Aago tó lu 12, ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, ó lu 12, ẹ ọ bó ti lu ntọ́pọ̀ tọ́ba sì yá yóò sì lù kan gbọ́n yóò sì dákẹ́. Òun ló lu 12 ó tẹ̀ ń kà pé 1, 2, 3, pé ah, aago 12 ti lù nù, yóò sì lù kan pọ́n yóò sì dákẹ́. Ń bọ̀ wá lu pọ́n lẹ́yìn èmi, ń bọ̀ wá lù lẹ́yìn ìwọ náà jọ kan.
الموت يأتي بغتة.
Nàzúnù ukufa wa zamanu bina kí lójú kan sí náà.
وإنا لفي الدنيا كركب سفينة.
Nàzúnù ukufa Yajiri.
نظن وقوفا والزمان بنا يجري.
Wọ́n dájọ́ ìyàwó ẹlòmíì ńkọ̀sẹ̀ kan ní òkú láyé. Abẹ́ ẹlẹ́gẹ́ ẹlòmíì ọ̀ka gbogbo ẹ̀, ọlọ sẹ́kọ́ndírì, ọlọ pólì, OND, ó mú wálé, HND ó kó wálé, mẹ́fà nù. Ó tún wá lọ yunifásitì, ó tún wá kàn lọ, Ọlọ́run fẹ́ gba kinní kan ní abẹ́ ẹlẹ́gẹ́ yọ gbà yíhun náà. Wọ́n wá pé ńjọ́ tí wọ́n ó ṣe convocation ó kùjọ́ báyìí. Convocation kù ọ̀túnla, àsìdàgbèrè báyé kó dìgbà.
وإنا لفي الدنيا كركب سفينة.
Bẹ́ẹ̀ náà lẹ́ni ọlọ́lẹ̀ kéwú ọkà gbogbo ẹ̀ àbáyà Sokoto ẹ̀ǹkà tàòjí, ẹ̀ǹkà sànàwí, ẹ̀ǹkà ìdájí, ìtìdáì, ọkà gbogbo ẹ̀ tán. Wọ́n wá pé sàádà níjọsá dé sí ń bọ̀ ni. Ó ti lọ wá láwà rẹ̀ tí ó wè. Kọ́dọ̀ ó ti kọ́kọ́ wé wò nulẹ̀. Ó wò wò, wọ́n pè hẹ́n, aṣọ tó wọ̀ náà nù, agbádá tó wọ̀ náà nù. Já wò wò náà káwọ́ bó ti rí njọ́ náà. Ó wò wò, bó ti wọ̀ wò tó wò wò, Ọlọ́run wò pé ó ti so ti wọ̀ nulẹ̀ náà, toró ò ní wọ̀ lójú ayé.
وإنا لفي الدنيا كركب سفينة.
Last year tá a fẹ́ kírun yídì, tí mo fẹ́ kírun yídì báwọn jàmá tí mo kí yídì lọ́dọ̀ tèmi. Àárọ̀ ní nǹkan bíi aago 8:30 ní télọ̀ gbé aṣọ dé. Èmi ti ní tí mo fẹ́ wọ̀ tẹ́tẹ́lẹ̀. Èyí tí ń wá ń wọ̀, èyí tèmi fẹ́ wọ̀, èyí tí ń wọ̀, ọba kanlẹ̀kùn. À, èyí ṣe tọ́ wá pẹ́ tó bá wọn ní òun kó wọn sá pírẹ́sì ẹ̀ lóhùn, òun fẹ́ gbé wá ní kíní bẹ́ẹ̀. Ọba kaṣọ dé. Mo ní wò, bí mo wọ̀ yín ní bá fẹ́ lọ wá sí kan, bá kọ́ kó kalẹ̀. Èyí tilẹ̀kùn. Mo wá rò pé ẹ wá o, èèyàn kí ìdì tán o. Wọn á ní wọn dákẹ́. Mo padà nù ilé padà. Mo bọ́ èyí tí mo wọ̀. Èmi ni mo wọ̀, èmi náà mo ṣe wàhálà tí mo rówó tí mo ra nǹkan mi. Èyí ń gangan mo wá wọ̀. Ájì àwa ni à èyí tó ń bá yín mú tẹ̀ mọ́ ní ń wọ̀ yìí mọ́. Ńgbà wọn àkíyè ìdáni wọn àgbẹ̀ mọ́ á sùn tí wọ́n gan paálí kalẹ̀.
وإنا لفي الدنيا كركب سفينة.
نظن وقوفا والزمان بنا يجري.
نظن وقوفا والزمان بنا يجري.
Bá a ti rò pa a ti dúró sínú ọkọ̀ tá a ní sọ̀mọ́hún ibi a ti lọ́nu o. Àṣẹ والزمان بنا يجري. Ìgbà sì ń lọ, ọjọ́ ń lọ, aago tó lu 11 yóò lu 12, yóò lẹ́yọ̀ kan, yóò lu 2, yóò tún àmọ̀ dá, nítorí dá padà bọ̀ nù o, yóò lu 4, yóò lu 5, yóò lu 6. Ẹ̀yin jẹ̀mọ́, ń bọ̀ wá ráńdù báwọn jọ kan lẹ́yìn wa. Akọtí kọ tó ládùúgbò yín tẹ̀ mọ́ gbọ́nú létí yín ni ọ̀kan bá a kọ bẹ́ẹ̀ ò ní síláyé mọ́.
وإنا لفي الدنيا كركب سفينة.
Alájì ẹlẹ́gẹ́ bó ti rí nu.
نظن وقوفا والزمان بنا يجري.
Èsè ohun ní fọ́pọ̀ láàrin kan mẹ́rin kí ló dé.
نظن وقوفا والزمان بنا يجري.
Alimọ́tù yá àti ọmọ ìyá mi bágitata fàtàkì ìmà nàárà talkan aw Sahara.
الموت يأتي بغتة فاتقيه إما نهارا تلقوا أو سحرا.
Afẹ́ ẹlẹ́gẹ́ wọ́n sì máa pín dúkìá wa lẹ́yìn wa nísìn. Wọ́n máa pín agbára tí ó bá ṣe déédéé, agbára tí ò ṣe déédéé àwọn ọmọ wọn ní ẹkú fàáfàá sàká. Gbogbo aṣọ tí wọ́n rà tó ní wọ́n ṣiṣẹ́ sí Gàmbàrí, ẹkú fàáfàá sàká. Wọn ní méje ni ẹ lọ kú fàáfàá sàká.
Ọlọ umra, ọlọ London, ọlọ Dubai, àwọn bàtà tó ra wa kò sí déédéé ẹsẹ̀ àwọn ọmọ wọn pé ẹ pé ìmáàmù wa, ìmáàmù ẹ bọ bàtà ni o, ẹ máa fi ṣàdúrà fáláìsí, bàtà mẹ́jẹ̀ẹ̀jọ ni ìmáàmù ń kó lọ.
الموت يأتي بغتة فاتقيه.
Imma nahara talqaw aw sahara.
إما نهارا تلقوا أو سهرا.
Ọmọ ìyá mi, ikú ń bọ̀ bagitatan. Bagitatan ni ó wà suddenly, unexpected. Ìníkóde fataki ọ̀yàpáyà toríjọ́ tí ó dé.
فاتقيه.
Bọ́ọ̀ bá bẹ̀rù Ọlọ́run, ọ̀dà bẹ̀rù ikú.
فاتقيه.
Bẹ̀rù ikú, bọ́ọ̀ bá bẹ̀rù Ọlọ́run, rántí ìjọ́ tó pàjùdé báyìí pé bọ́ọ̀ bá jọ lọ́lá, ọlá bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ náà nù. Bọ́ọ̀ bá jọ onípò, ipò bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ náà nù. Bọ́ọ̀ bá jọ lówó, owó bọ́ lọ́wọ́ rẹ̀ ńjọ́ náà nù. Ilẹ̀ Kàrímù Àdìsánù lẹ́ńkùn lé mi lọ́hùn ni. Àwọn bòròró kan ni wọ́n ń dáná ń bẹ̀ nísìn. Ilẹ̀ Kàrímù Àdìsá. Ọlọ́nkọ́ kẹ́ gọ́vùnà Muhammad Lawal àti yé ilépo àti bàbá tó bí. Ẹ̀ ń jàmọ́ ẹ̀ sáámi.
آمين.
Ilẹ̀ Lawali nù láwẹ̀hùn. Wọ́n ti ń jí ìta. Sáwọn ọmọ aráyè à ń wá awẹ́ kan ni. Ọmọ sowó lófò. Bọ́ọ̀ bá ti kójúlé mélòó kan, àwọn ọmọ tó bí wọn ò ní bọ́ gbé bẹ̀ wọn o. Bọ́ọ̀ bá di tí wọ́n dà tán, wọn ò ní gbé bẹ̀ wọn o. Kọ́ńtọ́ ọmọ pé wà tìyàwó rẹ̀ gbádùn ara yín. Bọ́ọ̀ bá wọ ọ̀dá tòlótòló dùbúlẹ̀, ẹ̀jẹ̀ tiẹ̀ nu. Àmọ́ wọn ń kọ́ ilé kan sí táǹkẹ̀, òun wá lágbára. Tá à ń sọ fún wọn pé ó gbé bẹ́ẹ̀. Imma nara talqaw aw sahara.
الموت يأتي بغتة فاتقيه.
Bí wọn náà bá ti ń ṣiṣẹ́ kan máa wá bíra rẹ léèrè pé ṣébi kú bá ká mi má di eléyìí, ṣé ń bọ́ lọ́hùn dáadáa? Máa ṣe wáàsí fún ara rẹ, má jẹ́ mo ṣe wáàsí fún ọmọ.
الموت يأتي بغتة فاتقيه.
Bí wọ́n bá gbé nǹkan fún ọ, gbé fún lágbájá, fi kú ṣe wáàsí fún ara rẹ pé Ọlọ́run ó sì béèrè tí n bá gbé fún, gbé fún ní gedegbe bí wọ́n ti ní o gbé fún, bí tiẹ̀ bá ń bẹ lọ́wọ́ ẹ̀ yóò sì fún ọ bẹ́ẹ̀.
الموت يأتي بغتة فاتقيه.
Àlìkáwà ní tó ọbọ̀ ọmọ ọlọ́mọ ṣe kó o tó rí ìfẹ́ wọlé, télọ̀ ni sóyìn àbí kí wọ́n ń pè wọ́n, ọlọ́ra masínì oníkọ́dọ̀ kan ti tún dé. Ọ̀rẹ́ ọkàn ọ̀rá gbẹ́sẹ̀ yọkan lé báyìí ni, yọkàn máa rán sọ lọ ni, ẹnu rẹ̀ dùn, gbogbo ẹ̀ ló tó sọmọ òun lágbárí. Ọlọ́run ní ọ wọlé, ọfẹ́ wọlé tán, kọ́dé yìí tán fọwọ́ yín gan ọ̀rà kátó àgbè tán gbẹ́sẹ̀ lé. O rò pé ọmọ òun lọ yẹn jẹ ni, ó di júwàlì kìámà kó tó máa ń tọ́ ọ dá lára.
الموت يأتي بغتة فاتقيه.
Àáfàá ti ń bẹ́nu lé lóòótọ́ ló ní gbogbo nǹkan. Ọláwọn nákàlí kan tó o bá sà, ó lè pé èèyàn má jí láàárọ̀. Àmọ́ kéèyàn má jí láàárọ̀ ọ̀ lágbára rẹ̀. Ọlọ́run ṣetán tí ó pa ẹni òun ni. Àmọ́ òfin ọ́ ṣe rí ibú bẹ̀. Ìwọ náà wá ń lé ní pé ẹni tí ń bá ní òní jí kò ní jí, múra sí i. Sẹ́yìn tó ṣe láyé tó fi lọ bọ́ lọ́hùn nù ni má bá ń sọ.
الموت يأتي بغتة فاتقيه.
Yóò máa tẹ̀lé ọ kí n máa gbé kú síwájú báyìí kọ́ máa wá tẹ̀lé kọ́ máa fi ṣe wáàsí fún ara rẹ̀. Péjọ òní ọkàn mi lágbájá la tẹ̀lé lọ tẹ̀hún, òun nìkan la ju sọ́hún, gbogbo wa padà wálé. Níjẹ́ òun ojú èmi náà bẹ́ẹ̀ tí kálukú padà lẹ́yìn mi tí wọ́n padà wálé. Wọ́n sọ wá bẹ́ẹ̀ kálukú padà ní. Ẹnìkan wà lè gbé àbòsí lọ. Inni haramtu zulma ala nafsi waja'altuhu baynakum muharrama fala tazalamu. Àdìsí kùdùsínú tọ́lọ́hún sọ fún ànábì tí ó sì pé Jìbìrìlù wá sọ fún.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe pé Jìbìrìlù wá wí fún Ọlọ́run ní sọ yìí nǹkan.
Hadith al-Qudsi ni Ọlọ́run wí, Ànábì sì ń gbọ́.
Sallallahu alaihi wasallam.
Ọ̀nà inni haramtu zulma ala nafsi. Ìwà Ànábì, èmi Ọlọ́run mo ṣàbòsí léèwọ̀ lérí ẹ̀mí ara mi. Waja'altuhu bainakum muharrama. Mo sì ṣe léèwọ̀ láàrin ẹ̀yin náà. Gbogbo ẹ̀yin àlè wúmọ̀ Ànábì Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo ṣàbòsí léèwọ̀ láàrin yín. Àbòsí wọn làwọn olórí wa fi ń jẹ́ lórí báyìí. Àbòsí wọn ni president fi ń jẹ́ president báyìí. Ẹlòmíì ò wọlé, wọ́n rígì election ni wọ́n sì lọ wọlé. Ẹ wá là á gbádùn ìlú. Ẹni tí ń bẹ ń bẹ̀ tẹ́ ẹ búra fún, ẹ búra fún lórí àbòsí. La ilaha illallah. Òun kọ́ ló wọlé. Ẹ lo agbára. Ẹni ó wọlé, ẹ lóun ò wọlé mọ́. Ẹ wá lẹ́ gbádùn ìjọba òun ṣíṣe. Ẹ wá níjọba àwọn yẹ yín. Ẹ wá lẹ́ dáwọ́lé nǹkan ẹ rí yanjú. Rìfáínárì wa ń jọ wọ́n ti ń ṣe. Ṣé wọn ò rí ṣe tán ni? Ẹ ń pa dùnú January, January kọjá. Ẹ ń pa gbádùn February. Ẹ wá ní kankan tẹ́ gbì máa bí ẹ fọ́ kan àfi balẹ̀ mọ́dá.
Al-mautu ya'ti baghtatan fattaqihi.
Kí ló dé? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ dọ́là is 1,900. Dọ́là wá wálẹ̀ báyìí. Ó wá di 900. $1 900 ó ti wálẹ̀. Èé wá ṣe téèpù ọ̀lọ́ọ̀lẹ̀ mọ́. Èé wá ṣe tó ń jẹ ọ̀lọ́ọ̀lẹ̀ mọ́. Gbogbo kọ́mpìnì ẹ̀ sì bẹ̀rù Ọlọ́run. Ẹ̀yin tẹ́ ẹ gbówó lé epo, ẹ̀yin láti ọ̀hún wá látòkè láti federal, ẹ̀ sì páyà Ọlọ́run pé yọ ó lè láàlà ṣe yín tí èsì ń tẹ́ ṣe. Dọ́là là ń pariwo, dọ́là wá wálẹ̀, spare parts kò wálẹ̀ mọ́, sìmẹ́ǹtì kò kú òǹbẹ̀ mọ́. Ẹ̀yin ọlọ́jà tẹ́mi náà jẹ́ kan nù yín, bó láti bá Ọlọ́run gbogbo ẹ̀ àní dọ́là wálẹ̀, èyí ṣe tí gbogbo tọ́mọ̀ wọn wá wálẹ̀ mọ́. Ìní sáláì mọ́sàdúrà fáwọn ọmọ ìyá wa NEPA. Jọ́tà àti ń gbàwẹ̀ yìí bọ̀ àríwú náà tá a rí lónìí ládùúgbò tí wàá rí. Ẹ̀yin NEPA, Ọlọ́run bá ní ẹ wá, Ọlọ́run bá ṣàánú yín. Àmọ́jọ́ ẹ báyìí tún yí padà báyìí, àwa náà yí ẹnu padà. Àmì èyí tẹ̀ ń ṣe lọ́wọ́ yẹn lọ́wọ́ jọ dáa fún yín, bẹ́ẹ̀ yìí wọ́n ti mọ́nu.
Al-mautu ya'ti baghtatan fattaqihi.
Al-mautu ya'ti baghtatan fattaqihi. Ó dùn ìwọ́n kì tiẹ̀ kọ́ á dùn mọ́.
Al-mautu ya'ti baghtatan fattaqihi.
Imma nara talqahu aw sahara.
Imma nahara talqahu aw sahara.
Àbá ẹ̀yà Sókótó àbòsí. Òun lè ń gbọ́ tọ́lọ̀ mú sọ fún ànábì òun pé mọ́sàbòsí o. Waja'altuhu bainakum muharraman. Mo ìsàbòsí lé wọ̀ láàrin ara yín, ọkọ àtìyàwó ẹ mọ́sàbòsí fúnra yín. Ẹ wo iye àbòsí táwọn ọkùnrin ń ṣe fáwọn ìyàwó wa. Ẹlòmíì ní gẹ̀fúrẹ́ǹdì mẹ́rin. Ìnara tán lọ́dọ̀ gẹ̀fúrẹ́ǹdì ni. Ní bá wà ń bẹ̀ ń lé àkákò. Bọ́mọ tọ̀hún bá rò pé àti bí ọ̀sẹ̀ mẹ́rin a rè é ṣe òkúta tọ́jarun pálù pé bóyá àti ẹ̀jí bóyá bàbá kìnìún agbérí àṣẹ díẹ̀. Yọ wá fi ìbínú dìde. Kí n tó ń jẹ́ yóò bí àbá wọ̀ wọ́n sọ̀kalẹ̀ fún un. Ó fún lẹ́tọ̀ àbòsí ló ń ṣe òun gbogbo owó oṣù kò ní òní ríbi náà sí.
Al-mautu ya'ti baghtatan fattaqihi.
Àwọn ọ̀lẹ́ wọn ò tó bẹ́ẹ̀ kí wọ́n lọ́dọ̀ ọkùnrin mi. Àwa wá lágbára Ọlọ́run fún wa ní bónọ́ọ̀sì ẹ̀fẹ́ ìyàwó mi. Ẹ̀fẹ́ méjì tẹ́ bá lágbára. Ẹ̀fẹ́ mẹ́ta tẹ́ bá lágbára. Ẹ̀fẹ́ mẹ́rin tẹ́ bá lágbára. Akéwù Ṣètánì kan tún dé. Àwọn ní ẹ̀fẹ́ méjì. Wọ́n ń kà bákan.
Ẹ̀fẹ́ méjì, ẹ̀fẹ́ mẹ́ta, ẹ̀fẹ́ mẹ́rin, ó wá jẹ́ mẹ́sàn-án.
Àwọn wá kà tí wọ́n bá wọn ní bọ́lọ̀ ọ̀hún ti wí nu. Bàbá yín bẹ́ẹ̀ mẹ́rin gbà tí Ọlọ́run sọ. Tẹ́ ẹ fi mọ̀ pé tó wí nu.
Gbogbo àwọn àfáà ayé wọ́n ti túnu ẹ̀fẹ́ méjì. Ọlọ́ni babalágbára ẹ̀fẹ́ mẹ́ta, tọ́balágbára ẹ̀fẹ́ mẹ́rin. Àmọ́ tẹ́ bá rí pé ẹ̀ lágbára àti ṣe dọ́gbadọ́gba o, ẹyọ kan ni ẹ̀fẹ́. Ọ lágbára o sì o kó wọn jọ sínú ilé, wọn ò sì tó bẹ́ẹ̀ kí wọ́n lọ ọ̀dọ̀ ọkùnrin míì kò rí wọn, ọmọ mi lókè lókè ni. Ìwọ sì ń jáde lọ, ọ̀ ń lọ gírí obìnrin mi, ọ̀ ń ṣàbòsí àbọ̀ ṣàbòsí, ṣé Tinubu náà nù.
Al-mautu ya'ti baghtatan fattaqihi.
Ikú ń bọ̀ lójijì, ẹ jẹ́ gbogbo wọn páyà àjọ tá a pàdé ikú wa.
Imma nahara.
Ó lè jọ̀sán lápàdé ẹ̀.
Talqahu aw sahara.
Ó lè jọ̀sán lẹ́pàdé ẹ̀, ó sì lè jẹ́ dèdè bíi sáré ń lọ́pàdé tiẹ̀. Ikú ló burú jù, ẹ ò kálukú ti ṣe sí gbogbo wèrè tó ń ṣe kí n nísìnyí lọ́gbẹ́mí mi ti pọ́n, ayé sì máa bá tiwọn lọ. Ayé ọmọ bá tiwọn lọ. Bẹ́ẹ̀yàn ṣubú lóyún àyín lórí kinní nísìnyí lọ́sàn-án gangan tá à ń wo eré ẹ̀ lọ́tọ̀ báyìí tí wọ́n ní à irú ajá tí wọn náà ní eré lọ́jà bọ́ọ̀lẹ̀ yìí. Àwọn èèyàn máa kọjá lọ náà ni wọ́n máa ah dàyìlà eléyìí náà sì jáde ní ẹgbẹ́ Ọlọ́run ẹni tí ń gun tiẹ̀ lọ́nlọ́nu Ọlọ́run dandan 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 káì. Kò ní í dúró kóhun òṣìṣẹ́ mọ́. Ní tí ó di òrò nù pé wọ́n bá kú bò ló ti bọ́ lọ́hùn kò ní í dúró. Àwọn atọ́kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀ ni wọ́n wà máa gbé kan wọn. Ẹnu tí ń ní pé ẹ fẹ́ ya fọ́tò ẹ̀ kẹ́ sẹ́ndì ẹ̀ sórí ayé. Èèyàn ń bọ́nu gọ́tà ẹ̀ gbé ẹ̀ kọ́kọ́ wá ń yọ kínní ẹ̀ wá sí kọ́kọ́ ń ṣe báyìí. Gbogbo àwọn tó ní fọ́tò mi lọ́wọ́ dákun Ọlọ́run wọ́n ti jẹun ọ́fíìsì obituary nísìnyí Ọlọ́run.
Amina.
Ọlọ́run ọmọ yẹn ni ó ní fọ́tò yẹn lọ́wọ́ nísìnyí. Níjọ́ yẹn bá kú pi ẹ rí yálà ya fọ́tò yẹn lórí Facebook. Ọlọ́run ti jẹ ọyá nísìnyí. Ń ọ̀rẹ́ lomi rí o, kọ̀dọ́dọ̀ mi rí o, yóò àgbà fún bá fọwọ́ kan kó sí. Kí n ti kó sí tèmi tó fẹ́ fọwọ́ kan. Sọ́wọ́ rẹ ní òpè kí n wà lìjẹ́ nà ni. Àbí kí wọ́n sáré ọ̀ ń bẹ̀ pọ̀ fọwọ́ kan kó sí Buhari. O ò ní fi ọwọ́ kan o. O ò ní rí fọwọ́ kan o. Bọ́ba lọ fọwọ́ kan, bómi lọ fọwọ́ kan. Kì í rárá, wọn ètí ẹ̀ tí kàn. Àbòsí nìkan ni ò lè gbé tọ́pìkì wa lónìí. Wọ́n ṣàbòsí. Ọlọ́run kọjú sí ànábì báyìí. Wọ Jìbìrìlù, Jìbìrìlù lọ sọ fún un. Wala tarkanu ila alladhina zalamu fatamassakumun naru wa ma lakum min dunillahi min awliya thumma la tunsaruna. Ànábì lọ́lọ́run fèsì báwọn.
Wala tarkanu ala alladhina ila alladhina zalamu fatamassakumun nar.
Ila Wala tarkanu ila alladhina zalamu fatamassakumun naru.
Wala tarkanu ila alladhina zalamu fatamassakumun nar.
Ìwọ ànábì má súnmọ́ alábòsí èèyàn o, má bá wọn ṣe. Tọ́ bá di pálábòsí làwọn eléyìí, ìjókòó wọn wọn ò ní dáadáa kan tí wọ́n ṣe ń bí àbòsí ni wọ́n ń ṣe. Má súnmọ́ wọn, má bá wọn ṣe. Má tẹ̀lé wọn. Torí bọ́ bá tẹ̀lé wọn tẹ́ ẹjọ́ wà gbàgbọ́.
Fatamassakumun nar.
Ṣé gbọ́dọ̀ àjọ fi iná jó yín ni. Ànábì lọ́lọ́run sọ fún wa. Ẹ sì lè yòókù ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ wá wo gbogbo àwọn alábòsí táwọn àwọn jọ ń gbénu ilé, ẹ wo iye alábòsí táwọn àwọn jọ ń kírun. Amẹlòmíì lálábòsí àti jọ ń kírun mọ́sálásí ni. Ẹnu bí Ọlọ́run ó ti sàánú wa ni pé sami Allahu liman hamida. Taaruku báyìí. Ọ yẹ pé ẹni tí ọmọ Lárúbáwá wí náà tó náà ní. Rabbana walakal hamdu.
Ọ̀pọ̀lọpọ̀ làdáni wọn mọ kínní ọ̀hún náà sí. Ńgbà ìmáàmù ní sami Allahu liman hamida. Ìwọ làdáni ìwọ wà ní Rabbana walakal hamd. Rabbana rẹ̀ ọ̀fà Rabbana walakal hamd. Nàbí àní Rabbana walakal hamd. Ẹ̀sìn wa ò yé wa, a béèrè òun lálọ́ gbé bá Ọlọ́run, ẹ̀sìn yìí lálọ́ sọ fọlọ́run. Ẹnu òrùn wa tá a kí òun náà la fẹ́ gbé lọ́dọ̀ Ọlọ́run, bó o láti kí. Ọlọ́run ní má súnmọ́ wọn, má bá wọn ṣe alábòsí. Ẹ wá wòye wọn tá a jọ ń kírun bá a bá ní rọ́bà náà wọlé kálí amúdù níbi àti fẹ́rí kan lẹ́wọ̀n láti máa wọ pé ìwọ Ọlọ́run Àjàdí ni lẹ́gbẹ̀ẹ́ mi yìí, eléri ibú ni, ìwọ Ọlọ́run sásàánú mi. Àwa mi àti bí òṣèlú adọ̀tá òṣèlú tún ò fún wa ní nǹkan kan, wọ́n ní wọ́n gbé rẹ̀ sí wa agolo mílíkì mẹ́ta. A sì torí wọn àyànra wa lódì, àwọn APC nù, àwọn PDP nù, àyànra wa lódì. Àwọn ń gbádùn ayé lọ́rùn yìí, wọ́n ń bára wọn sọ̀rọ̀ fa, àwọn tẹ̀ ń jà nítorí wọn, wọ́n ń bára wọn sọ̀rọ̀ l'Ábùjá, tí wọ́n ń dì mára wọn, tí wọ́n jọ mu kókó mu fura. Ẹ̀yin ní ìyẹn ẹ̀rí mọ́mọ́ yín mẹ́ta jẹ, méjì náà wọ́n fún ọ, nínú méjì ọ̀hún náà wọ́n ní ọ̀sẹ̀ kan kù di sàárì náà nítorí kọ̀kárí. Ẹ̀yin lẹ́ ń bára yín jà, lẹ́ ń bára yín yẹn dì í. Táwọn fún bàbá rẹ̀ ní mínísítà nísìn, táwọn fún bàbá rẹ̀ ní chairman local government nísìn, táwọn fún bàbá rẹ̀ ní kánsẹ́lọ̀ nísìn, kánsẹ́lọ̀ ló kéré jù nínú ipò wọn, táwọn fún common PA, táwọn fún bàbá ẹ̀. Ó sì yá wèrè káyọ̀ ládùúgbò bẹ́ẹ̀ bá nígbà bẹ́ẹ̀ bá sọ pé tí àmọ́ ní báwo ni á kílẹ̀ ẹ̀, ìwọ lọ sọ orú ẹ̀ nísìn bí wọ́n bá ju táyà sí Ọlọ́run.
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار.
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار وما لكم من دون الله من أولياء ثم لا تنظرون.
ولا
Ọmọ pé nọ́ọ̀sì ni mo já láyé ni, gbogbo ẹ̀wọ̀n tó mú nọ́ọ̀sì ni mo mọ̀.
ولا تركنوا إلى الذين ظلموا فتمسكم النار.
Ọlọ́run ká máa wà fi iná jó yín. Ńgbọ́ Ọlọ́run kọ àfẹ́lẹ́kẹ́, Ọlọ́run kọjú irú eléyìí ń sànẹ́bì, ta ló wá kù? Àfàyàyà bí n bá tún gbàgbé, Ọlọ́run ní ànẹ́bì gan sọ fún Fatima pé ìwọ Fatima tọ́ ọba lọ, ó ní bọ́ bá ṣe kinní kan ni, Ọlọ́run ò ní kírun sí la láàrin òun àtọkọ rẹ̀.
Law mitta qabla an tarda alayhi.
Bọ́ba ti pé mo bá lọ ọ̀yá ìyàfọ́ ọlọ́jẹ́, òun àtọkọ rẹ̀ jà. Fatima ọmọ anabi Muhammad
sallallahu alayhi wa sallam.
Òun àtọkọ rẹ̀ ní misunderstanding.
Faqala an-nabiyyu.
Kí ló sì fàjà? Fatima níbi ń bá ṣe bẹ̀ bó ti wù kó dùn tó, ọkọ mi ò ní lábẹ́. Sẹ́ríkẹ́tọ̀ ẹ̀ ló béèrè. Ẹlẹ́ẹ̀kejì tí ń bà mí nú jẹ́ lára ọkọ mi yìí, bálejò bá wá wá, bó ti lè wù kọ́nà àlejò ni ó jìnnà tó, ọkọ mi ò ní sìn ín. Bó la wá jẹ́? Ẹlẹ́ẹ̀kẹta tí ń bà mí nú jẹ́ lára ọkọ mi, Fatima rojọ́ fún bàbá rẹ̀.
Faqala an-nabiyyu.
Ẹlẹ́ẹ̀kẹta tí ń bà mí nú jẹ́ lára ọkọ mi, ẹwà sọ bá sọ rẹ̀ báyìí abáyìí tí ń bọ́ léjìká, kọ́dà kò ní ràn. Ànábì lọ́dà.
Ya Fatima.
Abubakar jókòó, farabalẹ̀ afa.
Akramakallah.
Abubakar jókòó, ogun wọn jókòó. Bẹ́ẹ̀ ni a ti ṣe pétọ̀, èmi bàbá rẹ̀ ní mi kò yẹ kí mi ọ sọ̀rọ̀. Ẹ pé àfa ẹ̀yẹ wa, ẹ pé àfa kìnní wa, ẹ ọ̀ya ẹ dá ẹjọ́. Sayyidina Ali ní nítorí sunkún sí tó ń bá mi jà sí ni. Èmi Àlí, àwo wo ni wọ́n gbà mú tí ń bá rún bẹ̀ tán Kí n wá pè ńlá bẹ́ẹ̀ táwo náà ò ní rún. Ṣé gbogbo àwo rẹ tí wọ́n fi sìn ọ́ wá níbi kí n mọ lábẹ́ ni mo ti àrùn gbogbo ẹ̀ tán? Ní tí èjé mi ọ́ lábẹ́nu kì í ṣe pé nǹkan kan. Wọ́n lọ dáa, àlejò tó ń kọ́ agbọ́tẹ̀ ya lọ́bẹ̀. Ó lè mi sí ìdè àlì. Bálejò wá wá mi wá láti irú táǹkẹ̀ ọwọ́ mi wáyé. Ń wá ń lọ mọ wá ṣe tán ń sìn. Ògìgì mi ń rọ́ lògìgì tiẹ̀ kọ̀ wá nìkanlẹ̀.
La ilaha illallah.
Èèyàn wà ń wá kọ́wádẹ ni wọ́n gbé láti àyè ó tún dókè òyì nítorí ògìgì mi rọ́ọ̀lù tiẹ̀. Ní tí èjẹ́ ń sìn wọ́n nù.
Ó di méjì.
Wọ́n pe Fatima sọ̀ ń gbọ́. Ẹlẹ́ẹ̀kẹta ó ní bá sọ mi bá ya wọn ò ní ẹja ní sùúrù náà. Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà àmọ́ ẹja adáwó tà ń dáná. Abájẹ́ ẹ̀yin lè máa ń ṣẹ̀ wá lọ́wọ́ ẹsẹ̀ á lówó owó tà ń dá. Gbogbo ẹ̀yin sàmọ́rí tẹ̀ máa dáwó fún wa dáadáa òun àti tún débẹ̀ o. Àfẹ́ ẹlẹ́kẹ́ bí wọ́n ti ṣẹ̀ wá lọ́wọ́ 500 àfẹ́ ẹlẹ́kẹ́ ni. 500 àfẹ́ ẹlẹ́kẹ́ ni. Àṣelà ọmọlúwàbí èèyàn òun náà ni ọ̀rẹ́ ọ̀rẹ́ òun lọ̀rẹ́ mi ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ni tí ì rí. Ọmọlúwàbí dáadáa yìí òun náà ní 500. Inú rí ọmọ dùn ọmọ ìyá mi. 500. Inú rí ọmọ dùn ọmọ ìyá mi. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ó dùn yín nù sà. 1000 ní bàbá ẹ̀rọ Ọlọ́run yìí mú wa. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́, ẹ dá sọlọ́run. Wọ́n jáde, wọ́n ń rúra lọ́wọ́ ni inú wọn ń bọ̀. Bàbá wa yìí náà, àwọn náà ní 500. Ẹrú Ọlọ́run ti ń lọ dáadáa yìí, tọwọ́ sọ búlù yìí, Ọlọ́run jọ dáa fún ọ, òun náà ní 1000. Ẹ̀yin obìnrin, ẹ máa jáde wá ní, ẹ máa dá nǹkan kan jọ, ẹ máa jáde wá báyìí, máa mú wa. Ọlọ́run ò ní ṣe yín láàárọ̀. A sì rí ó ní 1000 yìí, ìyá àti bàbá, Ọlọ́run kó kẹ́ wọn, kó yọ́nú sí wọn, ṣé bẹ́ẹ̀ bá wọn tèmi náà Ọlọ́run. Ẹ sáámi jàmá.
Àmín.
Ọlọ́run ọba san yín lẹ́san olóore o. Ẹ ṣeun o. Ẹrú Ọlọ́run yìí 1000 ní, ẹrú Ọlọ́run yìí 500 ní. Gbogbo yín Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú o, insha Allah. Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú o. Ọlọ́run ò ní da ọ̀rọ̀ yín rú o. Ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́mọ tẹ́ ń gbọ́mọ wá wá sí mi, wàláhì nínú àwọn tí ó darí ayé lọ́la pẹ̀lú dáadáa Ọlọ́run fa àwọn ọmọ wọ̀nyí síbẹ̀.
Àmín.
Bọ́lá wọn ti ṣe mo wí mu torí sẹ́ rẹ̀ ní jẹ́ lọ́wọ́ yìí. Ẹ máa mú wa. Ọlọ́run mọ bí ó ti di fún yín.
Àmín.
Ọlọ́run mọ bí ó ti di fún yín. Ẹ dákun, ẹ ràn á lọ́wọ́. Laylatul Qadri wa níjọ́ Jímọ̀ tí ń bọ̀ ni.
Allah.
Èèyàn dáadáa ni wọ́n yìí ṣe rádaràdá lẹ́gbẹ̀ẹ́ yìí rárá. Wọ́n gbọ́ inú wọn dùn ní wọ́n gbọ́ lọ́wọ́ tóbi ní wọ́n yìí ṣe rádaràdá ní. Wọ́n mọ àwọn áńgù táwọn rádaràdá wà. Níjọ́ Jímọ̀ ní lágbára Ọlọ́run, ǹjẹ́ wàá mọ bá a ti fẹ́ ká ṣe lọ́dún yìí? Gbogbo wa yányán ẹja wọ white. Wọ́n ní kí ló dé? Gbogbo nǹkan ní lọ́ba. Bàbá Aláàjì àgbà Ọlọ́run bá kẹ́ ọba àgẹ̀ ọba wa yá fún wọn má balẹ̀ wọn jẹ́.
Àmín.
Bàbá ní ọba aṣọ funfun ni. Ẹ̀rí bá a sìnkú aṣọ funfun kìí ṣe pé tá a bá lọ ra gíní blue tá a fi sin òkú Kìí ṣe pé Ọlọ́run ní wọn kọ òkú lẹ̀, a kàn nífẹ̀ẹ́ sí pé kó ṣe pé aṣọ funfun náà ni. Ẹ jẹ́ gbogbo wa ká wa bẹ̀ lọ́hùn. Tá a bá gbọ́rọ̀ Lailatul Qadri tán, á wà bẹ̀ lọ́hùn. Ẹ̀yìn wa yóò tún di lọ́la nù. Lọ́la ni wọ́n gbọ́ yìí. Jàmọ́ ẹ̀ dákun. Jàlábíà ń bẹ lálẹ́ yìí kí mọ́ tó fáìn gidi. Ọlọ́run wọn bà sí yín kọ̀ wọ́n púpọ̀. Ọ̀rọ̀ ara wọn náà wọn bọ̀ wá rẹ jẹ́jẹ́, o sì mú tẹ́ rẹ ìtẹ́ ọ̀rọ̀ amútẹ́ rẹ òfin bàbíyá. Kálukú jòkó bí Ọlọ́run bá ní orí jòkó sí káwá papọ̀ bẹ́ẹ̀ lọ́hùn. Bá a ti bẹ̀ last year nù, á tún bẹ̀ yín náà nù pé kó tún sọ àdè yìí tí tún bọ̀ nù, yóò sì tún ṣe bẹ́ẹ̀.
Amina.
Ẹni wọn bẹ́ẹ̀ bá wa gbà wẹ̀ yìí tí ń bọ̀ kó ní àmì.
Amina.
Sọ gba tọdún yìí dáadáa, ẹ gbà dáadáa o, bẹ́ẹ̀ yìí wọ́n ti máa nù, bẹ́ẹ̀ ti dákẹ́ òun náà ni ẹ dákẹ́. Ajẹ́tùmọ̀ bí
Akramakumullah.
inú gbogbo wa dùn síra wa báyìí, bí tí dùn lálá lẹ́nu. Àfa wa Abdulhamid Gawan, ọlọ́mọ́sá bá wa ṣe tí máa ń fẹ́ fún.
Amina.
Ọlọ́mọ bá wa ṣe tí máa ń fẹ́ fún.
Àmín.
Kò wọ́pọ̀ nú àfa tí máa gbà fáfẹ́ gbẹ, kò wọ́pọ̀. Irú bí àwa yìí, bí Abdulhamid Gawan bá jẹun kéta ni ọ̀dọ̀ mọ́gàjí ni ó ti lọ́ọ́ hun. Ẹni wọn kó wá sí wọn kó yẹn, èmi náà fẹ́ máa ṣe wá sí yẹn. Sẹ́ẹ̀rì wa kò sì ṣe bẹ́ẹ̀, yóò wá yóò jọ ntí ọba tiẹ̀ bí bá ti ń di pé ààwẹ̀ ń kọ̀sẹ̀ kan, òun ni ó ti máa sọ fún wọn kí wọ́n gbé kíọ́sì kó bí báyìí, yóò kílíà, yóò dúró ni ẹgbẹ́ kílíà ní ibi tí wọ́n ti ṣe wá sí ni. Sẹ́ẹ̀rì pé kò ní kéta. Ọlọ́run wọlá bẹ́ẹ̀, ilé rẹ̀ ń bẹ́lẹ́gbẹ́ ọ̀dọ̀ mi, ọlọ́mọ́sà bá parí ẹ̀.
Amina.
Ọlá ìyá tó bí, ọlá àbá tó bí.
Àmín.
Mọ bẹ́ẹ̀ ọ ni Ọlọ́run mọ́sà sí bẹ́ẹ̀ fáfá Gawan.
Àmín.
Ẹ dàníyàn bí tẹ dúró ni, ẹ dàníyàn bí tẹ jókòó ni, kí lẹ fẹ́ kọ́ lọ́hùn ó ṣe fún yín. Fatiha mẹ́ta, má ṣe rush. Bisimilahi rahmani rahim. Alhamdulillahi rabbil alamin. Bọ́lá wọn ti kọ́ ní nké mu. Farabalẹ̀. Bisimilahi.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run gbogbo àwọn jàmáà mi ni wọ́n pé bòmí yìí. Mọ bí ọ èyí tó o tí ì ṣe ti ń dùn mọ́ fún mọ́sà ṣe tí ó dùn mọ́ fún.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
Orí ó fi gáàpù sáàárín o, ọwọ́ ẹ̀kọ́ òun mi lọ́wọ́ fi ké dáadáa. Maliki yaumidini ọgbẹ̀kọ.
مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
Olúwa jẹ́ adélébàrè jẹ́ àrìnà kórè.
اهدنا الصراط المستقيم.
Mo bẹ̀ ọ́ Ọlọ́run, gbogbo olólùfẹ́ wa pátá, mọ́jọ ẹ̀jẹ̀ ni wọ́n ń wá pẹ̀lú aburú.
صراط الذين أنعمت عليهم.
Mọ̀bọ́lá ibẹ̀ lọ́wọ́ ìtọ́lọ́wọ́ ọba òwí mọ́jọ tẹnu ọmọ Musa jáde láyé láyé láyé.
غير المغضوب عليهم ولا الضالين.
Ẹ wá ní àmín.
بسم الله الرحمن الرحيم.
Ẹnì yòówù tí wọ́n ń gbọ́dọ̀ Ọlọ́run níyì, mo bẹ̀ Ọlọ́run kò tí ì wàá rọ́nà bá ń sínà fún Ọlọ́run.
Ẹni yòówù tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run níyìn ha nǹkan dàrú mọ́ lọ́wọ́. Mo bẹ̀ẹ́ Ọlọ́run, mo fọlá àwọn ọmọ wẹ́rẹ́ wọ̀nyí bẹ̀wọ̀ Ọlọ́run, mo ṣàtúntò fún Ọlọ́run.
Alhamdulillahi Rabbil alamin. Arrahmanir Rahim.
Arrahmani Rahim.
Arrahmanir Rahim. Maliki yawmiddin.
Ó bẹ́ẹ̀ ti dákẹ́ díẹ̀ ní ẹ dákẹ́ máa wá fọkàn yín ro kílẹ̀ ń fẹ́. Ọlọ́run ń wò yín, ń sì ń wò àwọn tí ń rán báàbù mí. Iṣẹ́ tó rán kálukú wa láàjẹ́, iṣẹ́ tó rán wọn nu, èyí tó rán wa nì. Ẹ máa bẹ lọ́hùn lọ.
Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Báńkì àfa mi báńkì Ọlọ́run.
Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim.
Ẹni tí ń wóyún tí èrò oyún ní mo bẹ̀ Ọlọ́run, wọ́n sábà bọ́ ọ lóyún àlùbáríkà Ọlọ́run.
Ghayril maghdubi alayhim